بسم الله الرحمن الرحيم.
ألف لام ميم. الله لا إله إلا هو الحي القيوم. نزل عليك الكتاب بالحق مصدقا لما بين يديه وأنزل التوراة والإنجيل من قبل هدى للناس وأنزل الفرقان. إن الذين كفروا بآيات الله لهم عذاب شديد والله عزيز ذو انتقام. إن الله لا يخفى عليه شيء في الأرض ولا في السماء. هو الذي يصوركم في الأرحام كيف يشاء. لا إله إلا هو العزيز الحكيم. هو الذي أنزل عليك الكتاب منه آيات محكمات هن أم الكتاب وأخر متشابهات. فأما الذين في قلوبهم زيغ فيتبعون ما تشابه منه ابتغاء الفتنة وابتغاء تأويله وما يعلم تأويله إلا الله. والراسخون في العلم يقولون آمنا به كل من عند ربنا وما يذكر إلا أولو الألباب.
Ọ̀rẹ́dì àwọn àgbàlagbà wọ́n náwó sókè wọ́n tún nà sẹ̀gbàgbà. Sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam.
Bí ìyàwó ṣíṣe ti rí nílẹ̀ yìí láti jẹ ìtanu lọ́dọ̀ àwọn ẹni Ọlọ́run, wọ́n èyí fò gógóró sí ìyàwó, wọ́n èyí fò gùrọ̀ sí ìyàwó, wọ́n èyí fi pàyà, wọ́n èyí fi ṣe ìyàwó. Àbáǹgbàtà dánwò báyé tátìbọ̀tán sì ń dé, ọfà kíkó ya oko bàbá ń bàbá, wọ́n yànà ọlọ́nà, wọ́n wọ̀lú onílùú, wọ́n kásàkásà. Àdúgbò Ọlọ́run tí ọ̀tán ní àyí.
Alhamdulillah.
Ẹ̀rí gbà tí àwọn àlùfáà yìí èmi lẹ́ẹ̀kan tí wọ́n ní kí wọ́n jẹ́ wọ́n wí, èmi gbà lọ́dọ̀ mi pé mi kọ́ ni wọ́n ń kí. Wọ́n sì ti gbìyànjú sáyé sùn sí wàhálà. Kálukú náà fẹ́ gbìyànjú mímọ́, wọ́n fẹ́ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Wọ́n wá fẹ́ kí bàbá wa ṣe Ádámù lára mi. Wọ́n sì fẹ́ kí bàbá wa ṣe Mùsá jìrìsì lákàlámbì lára mi. Wọ́n fẹ́ kí àwọn ẹni Ọlọ́run tí ẹlòmíín wá wá kú wa pé àbẹ́yìí ni àbẹ́yìí náà wọ́n wá dọ́dọ̀ Olúwa yìí. Kálukú ń wá kí pé ń bolókù sí àbẹ́lẹ̀ yìí ni àbẹ́lẹ̀ yìí ni. Ẹni ẹ bá wà lọ́dọ̀ rẹ̀ wá kú wa tó wá rò pé òun ni òun ló ṣe mistake, ẹ̀yin tẹ̀ ń wá kí ẹ̀ ṣe mistake tọ́lá àṣà wà náà. Ẹ jẹ́ àwọ̀ ẹni Ọlọ́run ká wá kí. Ẹ bá gbé microphone lẹ́nìkan lọ́wọ́ àbí wọ́n retí rẹ̀ nìkan kó a rò pé wọlé ni Ọlọ́run ọ̀hún lóòótọ́, ìwọ ló jẹ̀bi ara rẹ̀. Àmẹ́ni tí ń wá kí o jẹ̀bi gbogbo ń tẹ̀ ń wá òun lára àwọn ẹni Ọlọ́run sábà fi lè yín lọ́wọ́. Pípẹ́ tẹ́mi náà wá pé àfáà Suleiman pé kó sọ̀rọ̀, àwa náà ń fẹ́ gbèsè lérí àwọn ẹni àná ká má jìtá. Kí káwọn bá pọ̀ fún yẹn, ike mi ní èmi ní àìní rí nǹkan kan máa ní ọgbẹ̀yìn ẹ̀. Àwọn tí wọ́n sì bí wa tí wọ́n tọ́ wa, wọ́n fẹ́ má lè sọ gbà tí mo bẹ̀rẹ̀ wá sí, nítorí pé agbọ́njú bá wà sí lẹ́nu wa ni. Wọ́n fi bí wa, wọ́n fi tọ́ wa dàgbà, wọ́n tún wá fà wá láwọn àfà lọ́wọ́. Tí bàbá wa ilé àwọn gbẹ̀dẹ̀ bá bẹ̀rẹ̀ wá sí wọn, gbogbo àwọn ọmọ kéékèèké táǹkì ìlàmú ni wọ́n ọkọ̀ tí wá síta ká máa wí nǹkan, káwọn tó wá bẹ̀rẹ̀ wá sí tiwọn fúnra wọn. Wọ́n ti já àìsùn mẹ́wàá, béèyàn bá há dájọ́ náà kò ní fọ̀, ẹ̀gbọ́jọ́ àlàlọ́ àlá máa fọ̀ láwọn ahọ́n tó jọ àlàmísì máa jímọ̀ ká tó tó ké ń sátidé. Gbogbo kìíní wọn tí ní àwọn ní kọ́lọ̀ wọn san lẹ́sàn-án rẹ̀ kì í sàwà ìlà nífàrí kankan. Lẹ́yìn náà látọ́ wá lọ́dọ̀ bàbá alákàlábì Samsudeen tá a sì kéré púpọ̀, tá a bá ṣe wọ́n lé rẹ̀ sọ́jú Balógun Gàmbàrí, àwọn wọn ni gbogbo akáhádìsì ká máa wí. Sísọ̀rọ̀ láti gbà náà wọ́n ti pàṣẹ mọ́ wa lá. Àwọn tí wọ́n ń ṣe báwọn jọ náà mọ̀ pé àwọn fàyè lẹ́jọ́ kan, wọn ò fẹ́ bẹ́yìn jẹ́. Ìwọ àbájá máa pè wọ́n sí wọn náà ló sí lẹ́nu, wọn náà ló sí lọ́la, wọn náà fàyè lẹ̀fẹ́ nìkan, ọbẹ̀ jẹ́ tán ni.
Ìbá àwọn kan ló jẹ́ kí wọ́n máa ṣe àtúndágége níbi ààyè ọlá sí Adam, níbi ààyè ààfin wọn. Wọ́n wá sọ̀kalẹ̀, wọn á ní ká wá sí túbà eré mẹ́mbà rí, wọn á ní ká wá tún túbà, wọn á ní wá rọ́ wá sí gbọ́ ẹ̀yà, wọn ní káwọn náà wọ́n sì wá sí lójú ayé wọn. Wọ́n ti mọ̀ pé bó ti wọ́ pẹ́ tó èèyàn filẹ̀ náà. Ṣùgbọ́n kára àwọn àfá, kára wọn sẹ́wù, kára wọn àlífà, kára wọn lè mọ́mù, yóò múra kankankan tó bá yẹ pé torí Ọlọ́run ni yóò dáa. Àwọn tó bá pé mi nìkan, èmi nìkan ni kì í láti wọ̀ tán. Ẹ lákùn torí Ọlọ́run, agbádùn wá sí àbàgbádùn ẹ̀. Bí ìbá ṣe pé kí n sọ nǹkan kan torí pé kẹ má wàá sì mí gbọ́ ni káàkà mi fàtí àlẹ́. Ọlọ́run ṣàjẹ́ mi rè ogun. Àwọn àlàáfà tí wọ́n kọ́ àwọn àfà Tajudeen ní kéwú, gbogbo wọn ni wọ́n wáyé. Ọlọ́run ṣàlékún àlùbáríkà rẹ̀. Wọ́n ń bọ̀ lẹ́kọ̀ọ́ lónìí, àwọn gbọ́dọ̀ débẹ̀ ni káwọn máa ṣe láì fi káwọn fún lẹ́tọ̀ọ́ tiẹ̀ náà. Kó tó di pé Tajudeen dáàfà ni wọ́n mú lẹ́yìn pé wọ́n á jáná sí fáwọn. Àwọn àdùn ní kọ́mọ yìí bẹ́ẹ̀ sì nǹkan rí ká má sí mẹ́ gbogbo wa náà láti kọ́ lẹ́tọ̀ọ́. Ọlọ́run ṣàlékún àlùbáríkà rẹ̀ o. Èkó àtòun àtàfà Nasir, ẹni jẹ́ Nasir lè kí lọ́dọ̀ mi nìyí. Àfà Bùnìyàmí Usama, àfà Muhammadu Jamiu ẹlẹ́hà, àwọn àfà yòókù náà tún lọ bì kan tí ó di wa lọ́wọ́ la ní káwọn yòókù ọ̀lọ́ ibi yìí ọba ti gbẹ̀sẹ̀ ọba ti gbà wá torí Tájù dáa púpọ̀, ó sì gbìyànjú. Ìyá tó wá kó ogun wọn wá, alájà ajínifẹ́sì pẹ̀lú bọ́dá rẹ̀ àfà Abdulsalam, wọn ọmọ dáadáa ni wọ́n, kọ́lọ́jì wọn lálùbáríkà. Ẹni tó torí ẹ tó tíyẹn lè torí wọn jáde lọ bìkan ni kò sí bá ara wọn ní òjò wọn jẹ, bá ara wọn ní ẹ̀rùn wọn jẹ, bá bá wọn wí wọn nítorí ẹ pé àti bá wọn wí kò wá gbọdọ̀ mọ́ rí bẹ́ẹ̀ torí wọn bá lé ní. Èyí ò lè mi wá fẹ́ kánmọ́ sí, àmọ́ ká sí náà tẹ̀ náà ká látòrí Hájì Suleiman ọmọ kòkòrò àwọn ilé kòkòrò nù. Èyí lórí àfa Bùnyámínú àti àfa Jamiu àti gbogbo àwọn àfa tó wà níbí àti Abdulsalam àti àfa Istijaba, àwọn dà àwọn àfa Abdulhakim, àfa Nasi, gbogbo yín wá pátá àtàwọn tá a ránṣẹ́. Bismillah inna atainaka.
Bismillahir Rahmanir rahim.
Inna atainaka al-kawthar.
Fasalli li rabbika wanhar inna shani'aka huwal abtar.
Bàbá wa mukadamu àgbà nínú ilé yìí, akíyín gan-an, akíyín púpọ̀ púpọ̀ ní kí ẹ dìde níbi tó dáa. Ọlọ́run á tún fi yín rọ́pò àwọn àgbàlagbà. Ọlọ́run jẹ́ yányán ó tán. Torí báwọn àgbàlagbà bá lọ́nbò mí, a ní rí ẹni tá a ti fi ṣàpèjúwe wọn. Yóò jẹ́ tó wọn kò tó wọn ilẹ̀ ọ̀dà. Àmọ́ wọn táwọn bàbá náà bá tìyẹn jẹ́ lánàá, Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fún bàbá wa Muhammad Bashar Adangba, Ọlọ́run jẹ́ nǹkan wọn bàjẹ́. Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fún bàbá Kamal Adabi rahimahullah. Ọlọ́run ṣe fún bàbá Sa Adam Al-Alori, ayé wọn bàjẹ́. Téèyàn bá ti tún tọmọ Ọlọ́run sí ayé rẹ̀ oníbàjẹ́. Ọlọ́run bá tí ó bàjẹ́ lánàá, tí ó bàjẹ́ lónìí kò ní bàjẹ́ lọ́la. Ọlá Muhammad Rasulullah. Kàkí àwọn ṣẹ́ wọ Ali láti ìsàlẹ̀ wa lọ́hùn, ìhín ilé ọ̀hún náà ilé ni. Àwọn náà làgbárí gidoma, bàbá dáadáa ni wọ́n púpọ̀. Àwọn ni wọ́n jẹ́ brọ́dà fájì wa Isa Abdulrahim, àfáàgbà ni wọ́n. Wọ́n sójú bàbá àgbárí gidoma, wọ́n tún sẹ́yìn ibẹ̀. Ọlọ́run nígbà tí náà jẹ́ o. Wọ́n tara wọn kí gbogbo ẹ̀ àfáwà tẹ̀ wá kalẹ̀. Wọ́n wá sọ̀kalẹ̀ sọ́dọ̀ bàbá wa Suhaib. Màrìkàsí ni wọ́n. Wọ́n tún wá jẹ́ káàdì mi gbogbo àwọn ẹni Ọlọ́run tí wọ́n bí àfá aládòdó, tí wọ́n bí àfá mọ́rí, tí wọ́n bí àfá Ahmadu àtàwọn ìyàwó yìí. Táwọn náà wá ń jẹ́ wọn fún bàbá wọn kádàm. Ọlọ́jẹ́ mi yóò gùn. Báwọn àgbàlagbà náà ti jèrè, ọlọ́jẹ́ iná jèrè. Ọlọ́kún fẹ́ yàkú. Inna a'tainaka.
Bismillahir Rahmanir Rahim. Inna a'tainaka al-kawthar. Fasalli li rabbika wanhar inna shani'aka.
Ìbéèrè tí mo fẹ́ bèèrè lọ́wọ́ àwọn ọkọ ìyàwó, àwọn ni ó dáhùn. Ọlọ́run jẹ́ páàsì ń bẹ̀.
Àmín.
Èyí fi sọpọ́tì ọ̀rọ̀ tí a bá sún lè bá yín sọ. Ẹ̀yìn ayé, kí ni ń jẹ́ ẹ̀yìn ayé? Kí ni ń jẹ́ ẹ̀yìn ayé? Àti ẹ̀yìn ayé àtẹ̀yìn ayé, èwo ló dá káwá nínú méjèèjì? Ọ̀yà ìdánwò dé. Àwọn àbáyé tí máa pa tí máa má kiri náà wọ́n jòkó yìí. Àwọn àgbàlagbà sì ní. Ibikíbi tá a bá ti jòkó báyìí, ọ̀rọ̀ wa kọjá ara nù. A gbọ́dọ̀ dá nǹkan kan lẹ̀ tí kálukú mú lọ lé. Kí ni ń jẹ́ ẹ̀yìn ayé? Kí ni ń jẹ́ ẹ̀yìn ayé?
Ẹ̀yìn ayé ló yẹ ká mójútó ni àbẹ́yìn ayé, èwo ló dáa, èwo ni ọ̀dà, àbí méjì ló dáa, àbí méjì ni ọ̀dà. Ọ̀yá wọn gba microphone tájú. Òun ni kọ́kọ́ sọ̀rọ̀. Ọ̀yá Murtala sọ̀rọ̀, ọ̀yá Amadu sọ̀rọ̀. Àwọn ìyá fi àwọn ìyàwó àbí ká má yà fi wọn. Bí bọ́kọ bá ti páàsì ìyàwó rẹ̀ páàsì náà nù. Bọ́kọ bá fẹ́ẹ̀lì àwọn àríkí ìyàwó bá kọ́ sọ̀pọ̀tì ẹ̀. Kí ni jẹ́ ẹ̀yìn ayé? Kí ni jẹ́ ẹ̀yìn ayé? Sókísókí lẹ́sùn.
Ibi tó dáa ká mójútó bẹ́ẹ̀ jù náà ni ẹ̀yìn ayé.
Èwo kí ni jẹ́ ẹ̀yìn ayé? Kí sì ní jẹ́ ẹ̀yìn ayé?
Ohun tí ń jẹ́ ẹ̀yìn ayé òun ni kí ẹ máa wá iyì káàkiri pé kí hàn lọ́tún kí hàn lósì, àfi mi nìkan náà ni gbogbo ayé kọ́ mọ̀ mí, sábà pé mi nìkan náà ni, òun ní jẹ́ ẹ̀yìn ayé, sábà máa hàn sábà gbajúmọ̀ káàkiri láyé.
Kí wọ́n á ní jẹ́ ẹ̀yìn ayé?
Ẹ̀yìn ayé òun náà ni kí wọ́n ní akibatu mahmuda, ìgbẹ̀yìn tó dáa láti ṣe dáadáa láyé, kó wà dáadáa láyé.
Àgbọ̀ ni àti ìgbà. Ọ̀yà àfàmúrí. Kí ni jẹ́ ẹ̀yìn ayé? Kí ni jẹ́ ẹ̀yìn ayé? Èwo ló dáa ká mójútó? Aleykum salaam wa rahmatullahi wa barakatuh.
Ẹ̀yìn ayé òun ni.
Wí ntọ́lọ́ máa fi sọ lọ́kàn máa bẹ̀rù ó lè jẹ́ pé tiẹ̀ gangan lọ́nà. Àwọn kan máa ń ṣera wọn léṣe ní ilé ìwé àti ilé kéwú. Ká bá ń ṣèdánwò lọ́wọ́ yóò máa wá lọ jí ọ̀rẹ́ rẹ̀ wò, yóò máa jíwèé dà. Àìmọye àwọn èèyàn wá síbẹ̀ jọ́tà mẹ́ kíláàsì. Wọ́n bá ń jíwèé dà. Àwọn táwa takú pé á sì máa jíwèé dà, bàbá pàṣẹ pàṣẹ bá fèlì ká fèlì. Ó wá jẹ́ pé àwọn tí wọ́n jíwèé dà wọn ni wọ́n ṣe mistake. Ó lè jẹ́ pé ètò ọ̀fẹ́ wù nǹkan ni wọ́n bẹ̀rù já jùlẹ̀. Wọn ní gbàyàwó lọ́wọ́ rẹ̀. Wọn ní gbàyàwó lọ́wọ́ rẹ̀.
Ẹ̀yìn ayé ni iyì ayé. Ẹ̀yìn ayé ni.
Náà ọ̀dà nígbà fi múra sí wáàsí kan nù. Ara wáàsí kan nù. Ọjọ́ bí eré kì mọ iṣẹ́ eré o, Bàṣírálì jẹ́nà la múra sí, Bàṣírálì
jẹ́nà la múra sí. Ọjọ́ bí eré kò mọ iṣẹ́ eré, Bàṣírálì jẹ́nà la múra sí, Bàṣírálì jẹ́nà la múra sí.
Ṣé ká yọ̀dà rẹ̀? Ọ̀ya àbá kẹta. Ilẹ̀ ayé, ilẹ̀ ayé, èwo ló dáa ká mójútó? Gbogbo ẹ̀ ló dáa ní àbí gbogbo ẹ̀ ní ọ̀dà? Èwo ló dáa jù? Ẹ kọjú sí fídíò. Máa wò ìyàwó rẹ lọ́kàn kọ́kàn rẹ fi balẹ̀. Ẹ yóò fi wá àyè ránṣẹ́ sí ọ. Náà.
Ẹ̀yìn ayé ni ẹni tí máa ń wá ayé.
Bí kí ní sàn dáadáa, akọ̀.
Ẹ̀yìn ayé ni ẹni tí máa ń wá ayé ìwàkuwà.
Ẹ̀yìn ayé nù, ẹ̀sìn. Ẹ̀yìn máa ń bọ́.
Ẹ̀yìn ẹni tó bá mú nǹkan bíntín.
Ẹ̀yìn ayé.
Ẹ̀yìn ayé ẹni tó bá mú nǹkan bíntín ní jẹ́.
Ẹ̀yìn ayé tó bá sì mú ẹ̀yìn bíntín yóò fọ́ àbí òní fọ́. Ẹ bá Yorùbá náà Muhammad. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سورة فاطر. Olúwa ní man kana yuridu al-izzata falillahi al-izzatu jami'a. Ilayhi yas'adu al-kalimu at-tayyibu wal-'amalu as-salihu yarfa'uhu.
والذين يمكرون السيئات لهم عذاب شديد ومكر أولئك هو يبور. والله خلقكم من تراب ثم من نطفة ثم جعلكم أزواجا وما تحمل من أنثى ولا تضع إلا بعلمه.
وما يعمر من معمر ولا ينقص من عمره إلا في كتاب.
إن ذلك على الله يسير.
Àwọn bàbá tí wọ́n nínú lẹ́yìn, ẹ̀yin jàmáà, ẹ dákun, ẹ̀yin ayé ni wọ́n dì mú ní àbí ẹ̀yìn ayé?
Ẹnikẹ́ni tó bá di ẹyin ayé mú wọ́n fẹ́ kọ́lé ni. Ẹni bá di ẹyin ayé mú wọ́n fẹ́ gun mọ́tò ni. Ẹni bá di ẹyin ayé mú wọ́n fẹ́ lóṣọ ni. Ẹni bá di ẹyin ayé mú wọ́n fẹ́ lókìkí ayé ni. Kọ̀ wá ní kùlá bóun ṣe dá bóun ò ṣe dá in kana yuridul izzata.
من كان يريد العزة فلله العزة جميعا.
Abẹ́ni bá fẹ́ di ẹyin ayé mú, ẹyin ayé níwà, ẹyin ayé ní ọmọlúàbí, ẹyin ayé náà lòdodo, kò gbọ́dọ̀ fọmọni lọ́wọ́. Bí a bá lóun sòdodo, ó lè má rí ilé kọ́ bọ̀rọ̀bọ̀rọ̀. Bí a bá lóun fẹ́ sọmọlúàbí, ó lè má lò sọ tẹ́gbẹ́ lò, torí kò ní ṣe sìná, kò ní yàlè bó bá jóbìnrin. Àwọn èèyàn sì ti gbà pé àìlọ́kọ méjì mẹ́ta àní rí nǹkan ṣe lójú tiwọn. Máa ń jẹ́ àná yúrí ìdòlẹ̀ ẹ̀záta. Ǹjẹ́ ni tí máa ń fẹ́ ẹyin ayé, kí la fi pè é lẹ́yìn ni pé ẹyin a máa develop. Ẹyin a máa develop. Ẹyin adìẹ lọ́dọ̀ mọ́. Ẹyin èèyàn tá à ń pè látọ̀kùn lọ́dọ̀ mọ́. Bí èèyàn bá ṣe dáadáa púpọ̀ láyé tó tọmọ ọlọ́mọ sí tó níwàá rí, yóò develop lójú ẹ̀ kò ní parẹ́, lẹ́yìn rẹ̀ kò ní parẹ́.
من كان
Béèyàn bá jọ fún wọn lọ́wọ́ tí òjòdòdó yọ máa ń lọ́wọ́, tí ò jẹ́ kí àmánà yọ máa ń lọ́wọ́, tí ò jẹ́ kí wàhálà yọ máa ń lọ́wọ́, yóò rí ṣòro. Ebi pani níbi òdodo, ebi apani níbi ẹ̀sìn, ebi apani níbi àmánà. Àmẹ́yìn ni kò gbọdọ̀ fọmọ wa lọ́wọ́. Bí yàrá wa rọ́jú tí ò fọmọ lọ́wọ́, iyì ni láyé, iyì ni lọ́run, òun lẹ́yìn tó lè develop. Àmọ́ gọ́fúnà wa dé o, pírẹsidẹ̀ntì wa dé o, tá a tún fẹ́ pèsè lọ́la. Iyì ayé nù kì í ṣe yìí, iyì ayé lásán nù. Ẹ̀yìn ayé lọ́lọ́gbé láwọn ànábì lọ́wọ́, ó ní gbé lọ́tọ́ ayé sí. Ẹ̀yìn ayé lọ́lọ́gbé fáwọn wòlíì lọ́wọ́. Níjọ́ tí àwọn bàbá àdágbá ń ṣe agbọ́ ẹnu bàbá ṣe Adam Abdullahi Lalo, ẹnu wọn lèmi ti kọ́kọ́ gbọ́ síra bàbá wa ní àdágbá nìyí. Bàbá wa Bashar, wọ́n ṣe lọ́hùn títí wọ́n sì jáde lé. Al-unsu wal-qurbu, òun làwọn ẹni Ọlọ́run fi tẹ́ Ọlọ́run lọ́rùn. Wọ́n fẹ́ bọ́lọ̀ nàjú, wọ́n sá fún irọ́, wọ́n sá fún èké, wọ́n sá fún jàǹbá, wọ́n sá fún jálàbí, wọ́n sì sá fún jálàbáàdì. Jálàbí tẹlomi burú, ó kó jálàbí ó di jálàbáàdì, kò sí tí ò lè ṣe ní fàṣádù. Wọ́n wá wá Ọlọ́run lọ, wọ́n wá tọ́jú ẹyin tọ́lọ̀ gbélé wọn lọ́wọ́. Al-amanatul ilmiya ẹyin ni, amanatul wilaya ẹyin ni, ìgbà fipamọ́ pé mo ṣe ọ́ lámì láàrin ẹgbẹ́ rẹ ẹyin ni, kò gbọdọ̀ fọmọ yẹn lọ́wọ́. Ẹni wọn bá ṣe láàfà ẹyin lọ́lọ́gbé lọ́wọ́. Yọ gbàgbé, ìyẹn gbọ́dọ̀ gbàgbé iye ara rẹ̀, yọ ta iye ara rẹ̀ fẹ́lòmíì, wọ́n mọ bú ọ o, wọ́n yẹ̀yẹ́ rẹ̀ o, wọ́n lálẹ́ ìmọ̀kan ní wọ́n ní kò tiẹ̀ dá kan mọ̀, àmẹ́yìn ló gbé lọ́wọ́. Ha, mo sì já àfà láyé, èmi náà wá gbọ́ àwọn àfà bóun ní ìṣe ní sílò ló sún bàbá tí wọ́n fi jáde nulẹ̀ ní. Ṣé ẹ̀sìn tí wọ́n ń ṣe nulẹ̀ sí òtó ni tí gbogbo ayé tí wọ́n àwọn ajá ti ń béèrè wọn? Àwọn èèyàn yóò ní jẹun gbádùn, wọn ò ní jẹun súnmọ́ lọ́hùn, wọn wá jáde, wọ́n tọ́jú ẹyin. Bàbá nínú àwọn sùyó, àwọn àfa ńláńlá, wọ́n ní bí yẹn bá kọ́kọ́ rìnrìn àjò, wọ́n yóò kọ́kọ́ dé má yóò dé hadratu faridi. Òun nìkan ọkọ̀ máa bá tí yóò máa dá sí fún rẹ̀ ní máa ń sin lọ, ẹnìkan ní béèrè ẹ̀. Tó bá kú mbẹ́, yóò wá tádùá bá gbà, yóò wá bọ́ sí hadratul jamu yìí. Àwọn èèyàn máa wá wá, àfa làwárí, ẹ bá bẹ lọ, àfa làwárí, ẹ bá bẹ lọ, ẹ bá sọ fọlọ ní wọn fẹ́ yìí, èyí la fẹ́, yóò sì máa ṣe, yóò máa gba ṣíṣe. Tí ó bá gbàtà jẹ́, yóò sún kẹrẹkẹrẹ, yóò bọ́ sí hadratu alwahsha àbí maqamu alwahsha. Kí ni wahsha? Ni pé fárídù ni òun nìkan ní ṣe tẹ́lẹ̀ làwọn èèyàn dé, yóò wá sábà àwọn èèyàn gba àwọn tí ń wá mi wá yìí, wọ́n bà tèmi jẹ́.
Nígbà tí ń gbọ́ táwọn sírù rẹ̀ dáadáa, ọ̀dọ̀ sí òbí lálàá mo ti gbọ́. Practically, kì í ṣe pé ní theory, practically. Èmi ti ka tíra mo ti rí iṣẹ́ tí ń gbọ́ lẹ́nu àfa, àmọ́ nígbà tí bàbá Bílálà ṣe é hàn mí lójú. Bàbá aṣọ Ádámù lọ́rán mi lọ nígbà tí wọ́n débẹ̀ pẹ̀lú àwọn kan lájọ àfa wà ní mẹ́mbẹ́, àfa àbí kí mẹ́mbẹ́. Ìtún rántí àwọn tájọ wà mẹ́jọ náà. Àwa gba ọ̀fà, àwa bá bàbá Bílálà, ọ̀pọ̀ wálé. Ẹ̀yọ́ ọmọ ọ̀rẹ́ mi ajé Ádámù. Ibi tí àwa jòkó. Kẹ́lẹ́ kẹ́lẹ́ mọ̀bí tá a bá rìn sí àwọn ọmọ àfa àti wàwá ilé àfa. Tá a fi ní tọ́sí ìkúlẹ̀ ní àti lọ́la. Tẹ̀yìn ọkọ̀ ìyàwó àti ìyàwó ti dì í máa ń lẹ́rù. Èyí tó kárí gbogbo àlè mí náà mú dání. Tọkàn mi tọkàn gbogbo wa. Táwa mẹ ní Hadratul Faridi tá à ń ṣe síkìrì tá à ń ṣàdúrà tí fi ń pa wá tó gbẹ̀ ń ṣe. Bá dùn àbágbà táwọn èèyàn bá ń wá wa wá kiri tó kò tó tẹ̀bàtì. Alhamdulilayi, ya jamu ya jami ya jamu jamu jani máa fà àwọn èèyàn dé wọ́n wá mi wá. Nígbà táwọn èèyàn wá bàbá wa wọ́n sá jáde ní. Nígbà wọ́n bá tèmi jẹ́ àwọn tí wọ́n kó mi lẹ́rù lọ́dí àwọn olè. Àwọn alọ́dọ̀ bàbá Bílálà ní ọ̀nà. Àwọn sí Bílálà tí wọ́n ń dá wa lóhùn tí ń pọ́n wálé àpọ́nlé jọ́nà kí n fi sẹ́gbẹ̀ẹ́ kan sí Ádámù ló ń pọ́nlé lára mi. Tọ́lá àwọn náà rán wa lọ. Nígbà tó dé lẹ́kùnrin kan bá dé, wọ́n á ní bàbá òun wọ́n ti mọ̀ rí òun náà mọ̀ wọ́n. Bàbá ló kújọ́ mẹ́ta, kújọ́ mẹ́ta, wọ́n fẹ́ rí yín ni kí ló dé? Wọ́n dákọ̀ ẹ̀. Ó ní ẹ dákun ọ̀rẹ́ òun kan ni òun mú wá. Ó sì wà nù mọ́tò ń bẹ̀ wọn. Ọmọ rẹ̀ kan ni ò gbádùn. Làwọn wá gbọ́mọ náà wá. Ẹ dákun sí kó wọn gbé wá kẹ́ ẹ̀bùn ládùúgbà. Bàbá ní á má gbé wá. Volkswagen ni wọ́n gbé ajọ́ rẹ̀ méjì gbàgbé tó. Volkswagen ni. Ọdún náà mo rò pé ọdún tá a wá ṣe mọ́ dìgbè nílé ọba lọ́dún náà bóyá 86 àbí 7 níbi tí ẹ̀ bá gbàgbà. Ọba bàbá sókòrò ní kọlọ̀mbù ń kẹ́ wọn. Lábá bàbá ní má gbé wá o, ní ẹ dákun ẹ dákun abẹ́jà àlùbáríkà. Bàbá ní má gbé wá o. Ó ló ti wà ní mọ́tò láti ìlú kan làwọn ti wá, bàbá ní kò gbọdọ̀ wá o. Ní wọ́n ń bẹ bàbá ẹ dákun sí pé á fún lówó àdúrà. Bàbá ní owó àdúrà bàbá lọ́fà á fún lówó àdúrà, owó àdúrà bá wọn má gbé wá. Ní bá lọ bàbá lẹ́nu, bàbá lọ́dà kúkú lọ́ba yọ owó lápò lọ́ba fowó kalẹ̀. Owó náà ń jẹ́ owó múrí ni kò tí ì sí wàsóńjọ́ náà. Bóyá múrí náà bóyá bí mẹ́rin àbí mélòó ló kú kalẹ̀. Bàbá ní èló ló kú kalẹ̀, bàbá ní kò tó, ó lóun tó mú sí, bàbá ní kò tó, ó lóun tó mú sí, bàbá ní kò tó. Ọwọ́ náà yóò wọ́n lọ bí mọ́tò. Bó ṣe dìde tí lọ mọ́tò, bàbá náà bá wọlé. Ọwọ́ lóun ti mú dé, àti bàbá ti mú bílálà dání. Ọwọ́ ní bàbá sẹ́kọ̀ wọn lọ gbé bàbá ní kíni, lọ́ba dé pàà bílálà pàà. Nígbà tí bílálà àwàdà ní wọ́n kàn án fún mi àdé mú nígbà tí bílálà lọ bí báyìí lọ́ba ní ẹ̀fẹ́ríjì mi, bàbá ní pa lọ́ba dé lọ́ba wà wá lé ó lé ó lé aráàlú ẹgbàá mi ó lé bàbá bá ń ké. Bàbá tó wà ní mọ́tò tí kíkì mọ́tò ti wọ́n tiẹ̀ pápápá eré làwọn náà pè é. Nígbà tí wọ́n nà wọ́n bílálà lọ́ba yìí, àwọn àwòrán àjò pé tí bàbá ti ń bọ̀ yìí ṣé pé àti bọ̀tá bílálà yìí. Man kana yuridu al-izzata.
ولله العزة جميعا إليه يصعد الكلم الطيب والعمل الصالح يرفعه.
والذين يمكرون السيئات
لهم عذاب شديد ومكر أولئك هو يبور.
Àyà kan náà ti tó wá lò torí gbogbo wa tá ń gbọ́rọ̀ àtàwọn tá ń sọ yìí náà ó là ká ìlú wa kó dẹ̀ máa jèmi lọ. Bàbá nàbílà ló bá lọ. Wọ́n á lọ tán. Bàbá wa dé wọ́n mí hẹrẹhẹrẹ. Wọ́n sì ń làágùn. Ṣé obìnrin àlà ní ń làágùn lórí ṣòkòtò pàǹtì kékeré ni wọ́n wọ̀ ní ń làágùn. Wọ́n wá ní àyíká àmọ́. Ẹ bá ń gbé tirẹ̀ mi. Kéré kan gbé kalẹ̀ òkúta funfun ní mẹ́rin gbogbo ẹ̀. Wọ́n sì bu hàn tú sí. Bàbá bá púlọ́ọ̀gì kíní púlọ́ọ̀gì ọba púlọ́ọ̀gì ẹ̀mọ́ náà wọ́n bá gbé ìbọnú òkúta. Wọ́n ní má bínú àbá. Wọ́n ní bó ti rí èèyàn kú mi. Wọ́n ní ọmọ tó fẹ́ gbé jáde òun àbàbá ọmọ òun Ọ̀sẹ̀ ìyá rẹ̀ ni, bàbá ọmọ ń ṣẹ̀ ìyá rẹ̀ ni, ó gbé ọlá fún ìyàwó ẹ̀ ju ìyá ẹ̀ lọ. Ahun sì ni, kò tọ́jú ìyá ẹ̀, kò tọ́jú bàbá rẹ̀, kò tọ́jú ìyá rẹ̀, kò tọ́jú àwọn aráalé rẹ̀. Ọmọ náà kan pé láfibítò, àfibítò ló yẹ kó gbọ́mọ náà lọ. Èmi èsè dókítà. Mo ṣẹ̀ṣẹ̀ jáde alú àwọn pàṣẹ mi jẹ́nu. Mo ṣẹ̀ṣẹ̀ jáde alú àní. Iṣẹ́ tí mo ṣe tán, wọ́n fẹ́ kó iṣẹ́ ó lé ní, ọgbọ́n tí mo ní ó lé. Tí n bá ti ní yọ gbádùn, ó ti gbádùn, kọ́lá kò ní délé jẹ gbádùn. Yọ máa lọ sẹ̀yà rẹ̀. Sáwà ń sọ̀rọ̀ èyí mọ́. Báyìí ìjọba dé ní sáwà tó mẹ́wàá máa dúpẹ́ pé alhamdulilayi kí ní tá a ṣe bí òní ọjẹ́ àwọ̀rò tó kó gbogbo òun àtàwẹ̀rẹ̀ lọ. Máa kánà yuridu al-izzata, ẹ̀yìn ayé nìjà fa ẹ̀yìn ni tá a tọ́jú òye tó ń tẹ́ ṣe náà fi lábọ̀ tó ti ń gbàwẹ̀ bọ̀ tẹ́nìkan àpá 50 pọ́ùn àbí 1 mílíọ̀nù lé ọlọ́tọ́ wà pé ayé àtọ̀run rẹ̀ kọ́ máa gbé àlìjẹ́nà rẹ̀ lọ́ máa lọ́wọ́ àlìjẹ́nà tiẹ̀ mo ti parí ẹ̀.
ولله العزة جميعا.
Àwọn bàbá wa rí ìtí tí wọ́n á jáde ńlé, àwọn á lọ inú ọgbó kan bẹ̀ wọ̀ nítorí káwọn yẹn má bàa yọ wọn lẹ́nu. Bẹ́ẹ̀ lẹni bá sá fún iyì, iyì ọlọ́ọ̀bà mi tó bá wà. Ẹni bá sá fún iyì kan, ẹgbẹ̀rún àìmọ̀ iyì ọlọ́ọ̀bà. Tí a bá kó ní màkàmù àbí hadaratu alwahasha, hadaratu lìjámù, tó bá sá lọ, hadaratu alwahasha ní ọkàn. Tó bá sá kó omi báwọn èèyàn yọ mí lẹ́nu, yóò wá lọ ibi tí ó dá gbé lóhùn nìkan. Ẹ dákun, ẹni tó kù lé tí ò kú tí ò rùn sáà ní béèrè pé mo lọ wá. Béèyàn mẹ́wàá ni wọ́n wá tẹ́lẹ̀, ọgọ́rùn-ún yẹn ni wọ́n wá. Ẹ dákun, mo lágbájá wà á rí. Ẹni bá lọ sá pamọ́ síbi kan, ó tún fi sàwúrẹ́ míì ní. Ẹni bá ti wẹ̀wọ̀n Ọlọ́run ò tún wẹ̀wọ̀n ayé mọ́. Àìfẹ́ wẹ̀wọ̀n Ọlọ́run ní jẹ́ wẹ̀wọ̀n láyé. Ẹni bá tòṣì fọlọ́run kò tún tòṣì ayé mọ́. Ẹni bá sàrùn fọlọ́run kò tún sàrùn ayé mọ́. Ẹni bá kú fọlọ́run kò tún kú mọ́.
من كان يريد العزة فلله العزة جميعا.
Báyìí wọ́n jẹ́ kàlábùkù nínú wa tí ó gbà nísìn. Ẹ̀rí àwọn afáàrí sí tábà ti kàn alábùkù nísìn láwọn dànù yìí síbẹ̀ làwọn tàná yìí. Àwọn tí ó dákẹ́ mẹ́lọ́tún wọn ní fèsì wọn ní sọ̀rọ̀. Nítorí pé kí ni Ọlọ́run ni wọ́n ń bá ṣòwò, wọ́n kéwú torí Ọlọ́run, wọ́n wá sí wíìdì torí Ọlọ́run, wọ́n ṣe wá sí torí Ọlọ́run, wọ́n ń ṣàìsàn torí Ọlọ́run, wọ́n ń ṣẹbí torí Ọlọ́run, wọ́n ń lọ́kọ torí Ọlọ́run, wọ́n ń fẹ́yàwó torí Ọlọ́run, kódà wọ́n ń bímọ torí Ọlọ́run.
من كان يريد العزة
Ẹ wá kó ní hadratu àlùwáháṣà, kò sí nǹkan kan ni wọ́n wọ wábi tó wà sígbà tí bàbá lọ sí oko owó oko oúnjẹ oko fòmọ́ sáwọn èèyàn fòmọ́ bẹ́ẹ̀. Àwọn èèyàn tí ń wálé tẹ́lẹ̀ wọn ò tó ẹni tó lọ fòmọ́. Ọwọ́ awọ́tàn ipe ẹnìkan kó lu ọlọ fòmọ́ bí Amadu Badawi ti ṣe ní Masari tó kú ní ìgboro Masari tó wá lọ sí Bádíà tó ń jẹ́ Badawi. Ibrahim Dasuki ṣe bẹ́ẹ̀, ọba ni ọwọ́ aláyé sùn, wàhálà ayé sùn, òun fẹ́ sí tọ́lọ́run wá lọ sí hajj, olóhùn lọ sí umra, ọwọ́ àyẹ̀ lómi kan máa sọba lẹ́yìn o. Ìntánìkan ọba ṣe rí láàyè pé ní ẹ̀wọ̀n láti wá rírú ẹ̀ táwọn kú lọ, táwọn para alẹ́ lérí, táwọn alárúbá náà para ní gbogbo ẹ̀dá àbúláyé lónìí tí mùsùlùmí ò rójú tó ara wọn. Wọ́n ní kí àwọn sinmi Mubarak kó kó ń bẹ̀ ní Masari ọgbẹ̀mí lọ súwà. Wọ́n ní kí Asadu akíní Asadu abẹ́ níbi Súríà, wọ́n ní ó kó ń bẹ̀ ní sì mẹ́bi tí ń gbẹ̀mí lọ́wọ́ báyìí. Sọ́ọ́lì Yamani wọ́n ní ó kó ń bẹ̀, àwọn lágbáwá ganu ó mẹ́bi tí ń gbẹ̀mí lọ́wọ́ tó fẹ́ kú. Ẹ wá wo ti Libya bí ti ń bá sẹ́wọ̀ láti jọ yìí kó ń bẹ̀ mọ̀nà. Àmọ́ máa ń ká náà yorí ìdòlẹ̀ ẹ̀záta àwọn àfá kéékèèké ẹja kọsí àwọn àfá ńláńlá ká ṣe sùúrù fọlọ́run, ẹ̀yìn la gbé lọ́wọ́, ká má torí ẹ̀yìn kẹ́yìn bọ́mọ́ wà lọ́wọ́. Tí ẹ bá kó ní hadratul wahsha ni yóò wá bọ́ sí hadratul jámù ìlì jámù ìlì jámù ìlì jámù. Àwọn tí ń wọ́n ṣe jálàbí tẹ́lẹ̀, àwọn alátọ̀ onírú oníyọ̀ ni Àwọn ní 1,000, 2,000 ní. Nígbà tó bá dé jámù ìjámù, àwọn 1 million, 1 billion ni wọ́n máa wá. Àfikún kọ́kọ́ sá fún àwọn ẹlẹ́yẹ yọ náà. Bọ́ọ̀ ọlọ́dún sá tó ń jẹ aláàlípọ̀ máa rámù. Àwọn ńláńlá ò ní wá mọ́. Ọlọ́run ní tí ń fẹ́nu ẹjọ́ máa gbé kí. Dìrásà hayatu bàbá Bashar là ń ṣe yìí. À ń study life bàbá wa nílé yìí ni. Fẹ́njọ́ bá jọmọ ọkọ tí oníjọ́ máa lè àtàwọn tájọ́ máa kéwú náà àtàwọn mùrídí. Táǹjẹ́ ọmọ inú ilé bẹ́ẹ̀ wá nílé ẹnìkọ̀ọ̀kan lọ rí gbogbo ilé tó yípo lọ rí yìí. Ọlọ́mọdé àdán burúkú wọnú ilé wa. Tọ́ba kú ní adúrátù jámù ìlì jámù ìlì níbi iṣẹ́ pé jámù ìlì nìkan ní tẹ́lẹ̀. Jámù wá di mélòó? Ó di méjì, di jámù ìlì jámù ìlì. Oṣù ọmọ wa, àjẹ́ ọmọ wa, èmèrè ọmọ wa, kọ́dà olóògùn tó ọmọ wa kì yóò wọlé wa tí wàá fà dé tó lọ bọ́ lóògùn kí wọ́n fi nǹkan kí nǹkan tó ń tẹ̀fá tó ń gba ọ̀sán yìí tẹ́ ń gba àfá tó kéwú tán tó gba wíìlì tí wọ́n lọ gbọ̀sán yìí tí wọ́n ń da. Sẹ́gbẹ́ àdàmàdì àfá ni. Bọ́ bá dé hadratu jámù ìjámù àwọn ní ọ̀wà bọ́ fúnra fúnra wọn pé kíní yìí ni àfá máa lò ọ̀rọ̀ tó máa sá fún mi láti lò ní. Ẹ̀rí báyìí. Téèyàn bá kó ní adratu jámù ìlè jámù yìí, ndí ó dojú ẹnu ni, ndí òkúta yẹnyẹn nù, yóò wá bọ́ sí èyí tí ó ti papọ̀ mọ́ ààfin Ọlọ́run tá à ń pè ní hadratu aláhùtì. Torí wà tó ti dé jámù ìjámù ti di ó ti wọ málàkútì. Ó ti kó málàkútì ń bolé lọ, àwọn bàbá sí wàhálì lágbọ́ lẹ́nu wọn ò ń lọ láhùtì nù. Bí ó ti máa ní fàájì pẹ̀lú Ọlọ́run. Ọlọ́run máa sọ yí pé ní kullama yataqarrabu al-abdu ilayya binawafila ba'da al-faridati wa man aada li waliyyan faqad azantuhu bil-harb. Ẹni bá bá wòlíì mi sọ̀tá pẹ́rẹ́ tó bá ti dérú màkàmà tàbí tó ti dérú séjì mu mo palẹ̀ mọ́ láti bálúwa rẹ̀ jà. Wòlíì kí ó jà mẹ́mi ní máa bá jẹ́ wọ́n yí àwọn tó sọ̀tà bàbá wọn parí àmọ́ wọn parí. Tá a bá bọ́ síbi kàràmá tí wọ́n ní sí ilẹ̀ yìí, àyè yìí ò nígbà tá a gbọ́. Máa lọ nǹkan ó ṣe yóò sì mọ̀ sí. Sátárì ni, sáfọ̀sẹ́ ni, sépètúpètú ni, sósólẹ̀ ni bàbá lò ní. وكلما يتقرب العبد إلي بالنوافل بعد الفريدة. Bẹ́ẹ̀ bá kírun ọ̀ràn yẹn pé tán tó wá ṣe náfìlà dáadáa àtà òhìbá òfin báyìí fẹ́ràn rẹ̀ kuntu sam'ahu alladhi yasma'u bihi. Ní ìdẹ́tí rẹ̀ tó fi gbọ́rọ̀. Wa basarahu alladhi yabsiru bihi. Yìí tún di ojú rẹ̀ tí ó mi ríran yẹn ni pé gbogbo tó bá ti fojú rí ọmọ lálùbáríkà, ẹni bá wojú tiẹ̀ náà lálùbáríkà.
ويده الذي يبطش بها.
Yìí sì di ọwọ́ rẹ̀ tí ọmọ ẹ̀mú nǹkan gbogbo tó bá ti fọwọ́ lé báyìí pé bàbá ó ní ẹ̀sà fọwọ́ àlùbáríkà kan ọjà mi ti ń gbé lọ yìí, ó sì ti lálùbáríkà náà nù.
ورجلاه الذي يمشي بها.
Oríjìláhù alladhi yamshi biha, allati yamshi biha, wọ́n sì dẹ́sẹ̀ rẹ̀, bàbá ẹ̀sà fẹsẹ̀ kan débẹ̀, ilé tí nǹkan ẹ̀sà fẹsẹ̀ kan débẹ̀, ọ̀dà owó ọjà mi nìyẹn fọwọ́ kàn. Sẹ́pẹ́ karama bàbá wa ní sọ, ọmọ yìí ń kú ẹlẹ́kùn wọn sì fẹ́ kábíyà fi kú ẹ̀sà fọwọ́ kan lérí, báyìí fọwọ́ kan lérí, èmi Ọlọ́run ti di àrọ ọmọ nìkú tó kú mọ́. Èyí ṣe jẹkújẹ, èyí ṣe lòkulò. Mímọ́ ni. Wọ́n bá ní kí n bọ́ ń sàálà ní làókù tí yẹn náà tó bá béèrè nǹkan lọ́wọ́ mi mọ́ fún un. Wọ́n ní sàádà ní làókù tí yẹn náà tó bá sì tọrọ ìdáàbò lọ́dọ̀ mi wọ́n dáàbò bò. Wọ́n ń lam yẹsàlì tí ó bá sì bí mí nìkan lámú àlùsọ wọn ò ní gbàgbé ẹ̀. Àyẹ̀wò sílẹ̀ o, yín sì ń ṣòfò láàyè kọ̀ọ̀kan, àmọ́ bàbá mukadam Ọlọ́run yóò ṣòfò, kò sì ní ṣòfò máa ń lọ́wọ́. Kálukọ́ yẹlé wọn wò, bàbá yẹlé wọn wò, kálukọ́ wá yẹra rẹ̀ wò pé jẹ́ mọ́jọ́ bàbá bàbá ńlá bàbá mi pẹ̀lú wà tí ń wù, ǹjẹ́ mọ́jọ́ bàbá mi àti ìyá mi pẹ̀lú wà tí ń wù. Torí ọmọ àlè méjì ní bẹ, ọmọ àlè tó ní bàbá tó ní ìyá bẹ, lẹ́bí bàbá rẹ̀ àti ìyá ẹ̀ náà lóbi, àmọ́ kò hùwà wọn. Ìwò níwà nínú nítorí ọ̀làjú tuntun tó dé àti nǹkan tá à ń kó léèwé àtàṣà tá à ń kó láàrin ara wa nítorí owó nítorí ọlá. Látara báyìí bí ẹ máa kó ní adratil láhùtì kí ní ọkàn, adratil láhùtì ní ọkàn, òun ni makamu kamaliya. Wọ́n sì pín gbogbo makamu náà sí mẹ́ta. Makamu àkọ́kọ́ ni makamu jalaliya, òun lọ́sẹ̀ láti Fárídì àti jámù ìtàwílẹ̀ kan. Tọ́wọ́ kó mẹ́tọ́ bá mẹ́ǹtẹ́ni ẹ̀ tọ́lọ́wọ̀n ọ̀bá ọjẹ́ tí òfin jálà bí bá tiẹ̀ jẹ́, tí òfin yí wá sí bá tiẹ̀ jẹ́, àfa ń bọ̀ ohun nǹkan tí wọ́n náà wá rò pé o ti fà lóòótọ́. Ẹ̀yin ṣé o bọ̀, ẹ̀yin mọ̀ọ́sásù wa, mùdírù wa, ẹ̀yin àlífà wa, mùrídìí lọ jàrá tí kálukú ń pariwo lé lé tán tàn ọ́ tán pariwo lé ọ lérí. Tọ́ ọba jẹ́ ọ̀tàn ọjẹ́ ó tún súnkẹrẹ, àbàtà súnkẹrẹ nù, ó tún súnkẹrẹ. Àwọn tó bá ti gba ìdí yìí bá ti ba tiẹ̀ jẹ́ ẹ̀yin ọ̀bọ̀mọ̀ lọ. Man kana yuridu al-izzata.
Walillahi al-izzatu jami'an.
Ọlọ́run ló wí bẹ́ẹ̀ ní Suratu Fátírì, ẹni tí ń bá ń wá yìí ayé tí ń sì ń fẹ́ ẹyin ayé àti tọ̀run tí ò ní fọ́ tí ò ní bàjẹ́, ọ̀dọ̀ Ọlọ́run ló wà.
Ilayhi yas'adu al-kalimu at-tayyibu.
Ọ̀dọ̀ Ọlọ́run lọ̀rọ̀ tó dá ń lọ, al-kalimu tayyibu, kí ni túmọ̀ ẹ̀? La ilaha illallah. Màtá àwọn afọ́ tafsiri ó tu, tafasiru àdídà ni wọ́n fi tú. Ìwọ́n kún bẹ́ẹ̀ kí wọ́n láwọn bá. Àwọn àìmáyé tafsiri Ibn Kathiri tú, Sáwí tú, gbogbo àwọn tàntáwí ni wọ́n tú. Kí ni wọ́n túmọ̀ kalima tayyiba sí? As-sulhu bayna al-khasmayn, ká parí ìjà láàrin oníjà méjì, kalima tayyiba ni. Ká dábàá rere fẹ́ni tí náà ń bàjẹ́, kí ló ń sunkún sí? Ṣé nítorí tó owó padà rí ṣe pẹ̀lú ògbọ́ Ọlọ́run orí ṣe ọ̀fẹ́ dùn nínú ni o. Kalima tayyiba ni. Kalima tayyiba ni subhanallah walhamdulillah wala ilaha illallah Allahu akbar, gbogbo àwọn tasbihat àfọmọ́lọ́, tahmidat, tahlilat, takbisat, takbirat, àwọn kalima tayyiba ni. Kalima tayyiba òun náà ní kí akọ́mọlẹ́kọ̀ọ́ ká ṣe wá sí báyìí. Wal kalimu tayyibu, ọ̀rọ̀ tó dáa tó dáa yí padà fún yẹn ní yí ayé àtẹ̀yìn ayé.
Wal amalu salihu yarfa'uhu.
Àwọn tí fi jẹ́ ìyọ́ tètè ní wùsùlù tí ó jẹ́ ìyọ́ tètè ní Ọlọ́run bíi ti àwọn bàbá wa yìí, amalu sọ́ọ́líù ni ó kéwú pọ̀ láyé nísìnyí, àkòsí amalu sọ́ọ́líù mọ́. Àwọn èèyàn tọ́jú ẹbí mọ́, àwọn èèyàn tọ́jú òdodo mọ́, àwọn èèyàn tọ́jú àmánà mọ́, kálukú ń sáré ta rẹ̀ nígbà kò sí tọ́kàn mi bó ti lè ó bàjẹ́ ó bàjẹ́. Ẹ̀yin ọmọ ọkọ ìyàwó, ẹ̀yin ìyàwó, ẹ rí báyìí, ẹ wo bẹ́ẹ̀ bí ti pélé ilé rí wò lẹ́yìn ló ṣe, ẹ tu ẹbí ni àbẹ́ tó ẹ̀yin ẹ ti wà nù ìyá ayé báyìí, bó lẹ́yìn ayé ò sí ní fọ́mọ yín lọ́wọ́. Àwọn bàbá ti ṣẹ̀tọ́ lérí yín o, bó lẹ́yìn ó ṣe ṣe lérí àwọn àbúrò yín, lérí àwọn ọmọ yín, bó lẹ́sìn pẹ̀lú ara yín.
Walladhina yamkuruna sayyi'ati lahum
Walladhina yamkuruna sayyi'ati, ẹ̀rí gbogbo àwọn adọ́gbọ́n sáyé, àwọn afẹ̀rújayé, àwọn afàbùkùjà ẹ̀ àbùkù àbíyẹ́ pé èrúgbàbùkún, àti àwọn alùjìbìtì jáyé, àti àwọn afẹ́ màdàrúsáyé, yamkuruna sayyi'ati lahum adhabun shadid.
Ojú
wọn ò ní dá, ẹ̀yìn wọn ò ní dá. Gbogbo ọgbọ́n tí wọ́n sì ń dá wọn, wọ́n fẹ́ lè mẹ́ ìlàlá ìfàsíkò. Ẹ̀yin ọkọ ìyàwó Ọlọ́run ni ẹ̀dì mú ìdí bàbá wa dáńgbá.
وما لمرئ دونه من سكن.
Mi sàkà, mi sàkà.
وما لمرئ دونه من
Ẹ má bá wa sáré lọ bí ifá, ẹnikẹ́ tẹ fá, àbó onífá, ẹ má bá wa lọ bí ọ̀pẹ̀lẹ̀. Bàbá ńlá bàbá yín ọ̀tẹ̀, bẹ́ẹ̀ bá tẹ̀ kò sí fọkànbalẹ̀ mẹ́ fún yín. Wọ́n sọ ẹjọ́ ìwọ̀n gbogbo ọmọ kéwù mi ti máa ń lọ fọ tí ṣe nǹkan kò ní rójútu ẹ̀. Kú omi ọtí, kọ̀ǹtù rẹ̀ gbogbo èmu, wọ́n sì gbàgbàkúgbà. Tọ́ba ẹ̀kọ́ náà tèmi ọ̀dà akọ mi má tiẹ̀ o, tọ́wọ́ fẹ́ kọ́ náà dàrú mọ́ lọ́wọ́ yóò tí kò mẹ́.
دع الأمر ونسبه تستريح.
Ọ̀rọ̀ lẹ̀ fọ́lọ́ wà nẹ́sìbí ẹ bọ́lọ̀ nájú bí bàbá ńlá bàbá yín tí bọ́lọ̀ nájú.
فكل
Ẹ bá ṣàdúrà tọ̀sán tí òun ẹ̀sìn tòru kún ọkùnrin hànáwù, gbogbo nǹkan padà di hànáwù yóò dìrọ̀rùn.
وكل حسن.
Gbogbo tí ọ̀dà tẹ́lẹ̀ yóò padà dá ẹ̀rọ owó ẹ̀ lo mọ́tò ẹ̀ lò lé ẹ̀ lọ lẹ́ gbádùn ayé yín ẹ sí bá bàbá yín bá ti ṣe.
وما ينهى
Gbogbo tọ́lọ̀ máa ń yẹ má ṣe fàlẹ́ ti yẹ má mà débẹ̀ ọ́ tọ́lọ́ lọ láyé ẹ̀ bẹ́ẹ̀ bá ti ṣe tọ́lọ̀ ọ̀fẹ́ ìyẹn ti dàrú fún ẹ.
وما يرضى من صالح.
Máyà mi sọ́ọ̀lì yìí fàmàlà. Ohun tó bá ní á ṣe ìrún ló ní á kì kásìkákì lásìkò kásìkò ojúkò mẹ́. Ká ṣe é bó ti ní á ṣe kí inú wa náà lè dùn tó ló lọ láyé ó sì pè wá wá bẹ́ẹ̀ ni kò sọ fún akó tó mú wa kò ní sọ fún àti ẹ̀mú akó mẹ́.
وتقوى أفضل ما
Ìbẹ̀rù Ọlọ́run ló yẹ ká mú dání náà ni ẹ̀dì mẹ́rù.
Owó ní ó gbẹ̀yìn ọ̀rọ̀ ẹ̀.
Àmínà làmánà.
Àmánà làmánà ta min rabbina. Kí n ta ké àmánà ni, owó ta ní àmánà ni, mágàjí ilé àmánà lọ́gbà, ọba àlú àmánà lọ́gbà, pírẹsidẹ́ǹtì, gọ́fúnà, gbogbo àmánà ń bẹ lọ́rùn wa, ìyàwó yín dà àmánà fún yín. Ẹ ti gbé àmánà nísìn, bóun yẹn máa gbá wọn lójú, bóun yẹn máa jẹ àwọn lè kan, bóun yẹn máa tàn wọ́n, bó sì wù yẹn ṣe dáadáa wá àṣìlẹ̀ gbọ́dọ̀ náà fà súlẹ̀ o. Bẹ́ẹ̀ náà bá fẹ́ tó bàbá bá ṣàrò, ẹ ṣe dáadáa fún àwọn ìyàwó àtọmọ.
Wàtúbẹ̀ likulli mri'in lam yakhun.
Gbogbo ẹnikẹ́ni tó bá gbà máa na Ọlọ́run tí ó jàǹbá Ọlọ́run mọ̀mọ́ dá fún tọ̀hún o, Ọlọ́run jọ dá fún ọdún báyìí. Rabbana taqabbal minna innaka antas samiul alim. Gbogbo tá à ń ṣe má ṣe láti máa nù lé yìí. Bàbá àwọn kọ́dà mọ́ fún aládùn àwọn sẹ́wàá lè wà ní òkú. Ẹ jẹ́ ká fẹ́ gbàdúrà ká lọ kí magari iná àtẹ̀yìn náà kà.
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو Ọlọ́mọdé ó bàjẹ́.
Ìlú lọrin ni wọ́n jọ bàjẹ́. Ọba lọrin.
Bàbá ọba lọrin.
Fúlàní.
Bàbá Fúlàní.
Mọ̀mọ́lé. Gàmbàrí. Ajánásì.
Ajánásì.
Ọlọ́kùnrin.
Ọlọ́kùnrin.
Gbogbo àwọn àgbààgbà Bàbá Sọfíyùlá.
Gbogbo àwọn àgbààgbà Bàbá Sọfíyùlá.
Bàbá Khalilullah.
Bàbá Khalilullah.
Bàbá Habibullah.
Bàbá Habibullah.
Markaz Lágége.
Markaz Lágége.
Iná àti iná fún gbogbo wọn.
Iná àtọ́ iná mú gbogbo wa.
Ẹni kí bàbá wa ìmọ̀ máa ní kó sàdúrà
إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر.
Bàbá Mùkádàmù alágbàgbà àti gbogbo agbègbè rẹ̀. Wọ́n kò sí gbogbo táwọn fẹ́ sọ mọ́. Wọ́n láwọn fẹ́ dúpẹ́ fún bàbá wa Ṣéwù Dáúdà Alfáàlá Abdulmajid Adámọ́lá wa yàtọ̀. Wọ́n ní Ọlọ́run bá wa dápẹ́ fún yín jù bẹ́ẹ̀ lọ. Wọ́n ní gbogbo ń tẹ́ ṣe fún wa nírọ̀lẹ́ òní. Wọ́n ní kò sí ń tágbára wa kálé díẹ̀. Ìfẹ́ lẹ bá wa. Gbogbo ń tẹ́ ṣe fún wa yìí, ìfẹ́ lẹ fi ṣe fún wa. Ọlọ́run láti tóbi àná Muhammad. Ọlọ́mọ padà lẹ́yìn láéláé. Àpadà sí ikú. Ọlọ́mọ fi sọ̀rọ̀ yín láéláé. Ọlọ́run lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo dáadáa tẹ́ sọ fún wa yìí, èyí tó ju bẹ́ẹ̀ lọ́dọ̀ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run àfikún fún yín. Ọlọ́run lọ́dọ̀ Ọlọ́run. Salatul Fati.
اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك. Wọ́n ní àwọn bàbá wa wọ́n sì láǹfààní fún wa.
Wọ́n ní gbogbo àdúrà tí wọ́n ṣe Ọlọ́run gbogbo ọlọ́dún ìkọlẹ̀ yẹn lọ́dún ìrìn nílẹ̀ mímọ́. Ọlọ́mọṣẹ́lẹ̀ ìbí ẹ̀fọ́ àfáwà sódà ọmọṣẹ́lẹ̀ fáwà náà. Àtàyà tọ̀rọ̀ bẹ̀rẹ̀.
بسم الله الرحمن الرحيم. التحيات لله، الزاكيات لله، الطيبات صلوات لله. ورحمة الله وبركاته وسلام علينا وعلى عباد الله الصالحين.
Tó ti kó tábà yìí, ó kó tábà yìí jókòó.